Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọmọ Yorùbá, ìmọ̀ rèé o. Kí leléyìí tá a tún ń gbọ́ báyìí? Èmi náà sọ náà. Àníṣe ọ̀rọ̀ àgbà tí wọ́n ní pé ìfura lògùn àgbà, kò sí irọ́ ńbẹ̀ o. Lọ́wọ́ yìí bá ṣe ń bá yín sọ̀rọ̀, àṣé gbogbo bí olóyè Sunday Igboho ṣe ń jáde síta, tí olóyè Sunday Igboho tí ó ní pé òun ti ṣetán àti ran ọmọ Yorùbá lọ́wọ́, tí ó ń wọ gbogbo inú agbègbè àwọn Fúlàní, kò yé yín, tó ń wọ ìlú àwọn Fúlàní, táwọn Fúlàní kọ̀ọ̀kan tán tẹ̀ ń tẹ̀lé olóyè Sunday Igboho, àṣé kò dénú gbogbo wọn. No wonder tán fi ní, bá mi na ọmọ mi, kò dénú ọlọ́mọ. Now, gbogbo bí olóyè Sunday Igboho ṣe jáde tán tó ní pé òun ò ní gbà kí àwọn agbésùnmọ̀mí, kí wọ́n wá tẹ̀dó sí ilẹ̀ Yorùbá. Àṣé kò dùn mọ́ àwọn Fúlàní yẹn nú rárá. Tó bá yá wọn á ní pé àwọn ò bàlú jẹ́. Now, wọ́n ti kóra wọn jọ o. In fact, wọ́n ti kóra wọn jọ. Security alert ńlá gbà lélẹ̀. Wọ́n face ilẹ̀ Yorùbá. Trailer ni wọ́n fi ń kó ìbọn wọlé. Hey! Wọn kó màálù mọ́. Ìbọn ni wọ́n ń load wọlé pẹ̀lú trailer. Níbo ló ń load ẹ̀ lọ? Ilẹ̀ Yorùbá. Now, ká dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n change Commissioner of Police, IGP of Police tó wà níbẹ̀. Ọmọ Yorùbá náà nìyẹn náà, ṣùgbọ́n ó wá dàbí pé ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ múlẹ̀, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé sípò yẹn sìn, kò tiẹ̀ fẹ́ fetí gbọ́ ọ̀rọ̀ Fúlàní sétí. Ìyẹn Dísù man tó ṣẹ̀ṣẹ̀ wà níbẹ̀ yìí, kò fẹ́ fetí gbọ́ ìwà ìbàjẹ́ kankan sí etí. Ah! Òun gan pariwo síta pé ẹ wo àwọn ará bí wọ́n ti ń wọlé. Gbogbo border ń sìn báyìí ń bá yín sọ̀rọ̀, ó gbọ́dọ̀ wà ní proper monitoring. Kò ń ṣe gbogbo tó ń ṣẹlẹ̀ ní time Buhari yẹn. Now, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó ẹrù wọn, wọ́n ti ń kó ìbọn wọlé. Ṣùgbọ́n ọwọ́ ti bá àwọn kan nínú wọn o. Ibi táṣìírí ti tú nìyẹn. Láti ilẹ̀ North lọ́hùn, ìbọn ni wọ́n ń load wọlé. Ọlọ́run ló mọ àtìgbà tán ti bẹ̀rẹ̀ sí ní load ẹ̀. So now, plan àwọn ará bí ń sìn ni wípé wọ́n fẹ́ pa olóyè Sunday Igboho. Kò funny. Bẹ́ẹ̀ ni wọ́n ti rí pé ẹni yìí, òun ló fẹ́ dènà ìnà, òun ló fẹ́ dènà wọn àti wọlé. Ẹ mọ̀ pé plan wọn ni pé kán ṣà jẹ, kán jẹ president padà, kán má kúrò níbẹ̀ mọ́. Wọ́n fẹ́ gba gbogbo orílẹ̀-èdè, ṣùgbọ́n Elédùmarè ò ní gbà fún wọn. Now, wọ́n ti rí pé, ah, ó dàbí the way tí olóyè Sunday Igboho tó fi ń jà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí. Ha! Wọ́n dẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho ní àwọn congregation, wọ́n lérò, wọ́n ní population tó pọ̀. Pé ah, population olóyè Sunday Igboho nìkan tó bá kọ́ bá combine wọn pọ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa tún wọlé. Now, wọ́n ò fẹ́ kí Ààrẹ Bọ́lá Tinubu wọlé because àwọn gan bó ṣe wà yẹn, wọ́n ready àti ṣe ìwà ìbàjẹ́, da everywhere rú, da ìlú rú, pa anybody. Ṣùgbọ́n Elédùmarè ò ní gbà fún wọn. Àṣírí wọn ti tú o. Bẹ́ẹ̀ ni. Gbogbo ibi tí wọ́n ń kó àwọn ìbọn yẹn lọ, gbogbo bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣọ́ ààbò ti tẹ̀lé wọn, tán ti lọ check pé oh, so nǹkan tí ẹ̀ ń ṣe rè nílẹ̀ Yorùbá. Ta ló ń bọ̀ náà? In fact, ó ní question tí èmi máa ń béèrè. Níbo ni wọ́n ti ń rí àwọn irinṣẹ́ yìí? Àwọn wo ló ń sponsor wọn? Tó bá jẹ́ pé gbogbo àwọn alágbára tó wà nílẹ̀ North ló ń sponsor wọn, àti kó ti tó, kí ìjọba, bá ṣe ń bá yín sọ̀rọ̀, kí ìjọba bẹ̀rẹ̀ sí ní bẹ́gi fún wọn. Capital punishment tó wà nílẹ̀ tí wọ́n fún ara bíi pé anybody tó bá jíyàn gbé, pé ó jíyàn gbé lásán, capital punishment tó wà níbẹ̀ ni pé kí wọ́n pa ẹni yẹn. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ sìn ní Nàìjíríà, àwa ò wá mọ̀ tó fi jẹ́ wípé Wọ́n máa mú àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti fara pa ṣe everything, wọ́n á tún fẹ́ gbé wọn lọ sí hospital, wọ́n á tún fẹ́ lọ máa treat wọn. Àwọn kan ní pé the reason ni pé láti get more information, ìdí tí wọ́n fi ń treat wọn nìyẹn. But now, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ká má parọ́ tanra wa o. Kò wá bójú mu mọ́. Bẹ́ẹ̀ ni, because àwọn ará bí wọ́n ti make up mind wọn pé anything tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Wọ́n ju ìbọn wọlé ni. Bẹ́ẹ̀ ni. Now, Gumi ó ti lọ bá wọn ṣe meeting pé olóyè Sunday Igboho wọ́n gbọ́dọ̀ mú balẹ̀. So gbogbo bá ṣe ń pariwo pé Gumi yìí ó mọ̀ ń pa ẹ̀, ó mọ bó ṣe ń lọ. Kò yé yín. Gbogbo pé kẹ́ tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, a máa ṣe negotiation fún àwọn people yìí. Now, àṣírí ẹ̀ tú o. Gbogbo wọn sìn, plan wọn ni pé láti pa olóyè Sunday Igboho. Because wọ́n ti mọ̀ pé tí àwọn ò bá mú olóyè Sunday Igboho balẹ̀, 2027 ó máa tún bọ́ mọ́ àwọn lọ́wọ́. Fẹ̀kan tẹ́lẹ̀ kan náà ńkọ́, ó ti bọ́ mọ́ yín lọ́wọ́ ná. Now, wọn ò gbà ó, ṣùgbọ́n Elédùmarè, ó ju wọn lọ. Gbogbo àwọn tí wọ́n mú, tí wọ́n gbé àwọn ìbọn wọlé, tí àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n mú. Now, àsìkò ti tó láti máa ṣe kíní yẹn fún wọn. Anybody tó bá mú, because àwọn ìjọba àwọn gangan ló ń ṣe wá. Now, capital punishment wà nílẹ̀ pé anybody tó bá gbé ìbọn without being licensed, not to talk of pé ẹ tún, o tún wá pààyàn, bí irú ẹni bẹ́ẹ̀, pàápàá jùlọ, àwọn agbésùnmọ̀mí, pé gbogbo àwọn anybody tó bá ń wúrú ìwà bẹ́ẹ̀ yẹn, wípé kí wọ́n pa wọ́n dànù ni. But ó ti gbẹ́ táwa tí ń pariwo. Kí ló dé tó fi jẹ́ pé tẹ̀ ń mú wọn, ẹ tún máa máa béèrè long question? Ṣé tí àwọn olè tó máa mú olè, tí àwọn ọlọ́pàá bá mú olè, ṣé wọ́n ṣe máa béèrè long thing, olè tó fẹ́ escape? Ká má tí sọ àwọn olè tó jẹ́ pé iṣẹ́ wọn ni pé kí wọ́n ṣà máa pààyàn. Ẹ tún wá fẹ́, kí lẹ fẹ́ interview wọn fún? Kí lẹ fẹ́ mọ̀? Because nǹkan táwa mọ̀ ni pé ká ní pé wọ́n ń pa wọ́n immediately. Gbogbo àwọn tó ń jáde, tó ń lẹ́nu, tó ń kò yé yín, tó ń kàn sọ ìsọkúsọ yẹn nípa àwọn ọmọ ìlú. Gbogbo àwọn tó ń kàn ṣe pé kí o, àwọn agbésùnmọ̀mí yìí, ẹ jẹ́ ká fún wọn ní, kí ló ń pè é, second chance. Síbẹ̀ àwọn agbésùnmọ̀mí tá ń rí, gbogbo wọn ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Tọ́ ní pé àwọn ò ní máa jí àwọn ọmọ kéékèèké gbé mọ́, àwọn ò ní máa jí ọmọ ilé ìwé gbé mọ́. Pé àwọn sójà àti olóṣèlú làwọn fẹ́ máa jí gbé. Tí kò bá ń ṣe pé tí wọ́n bá mú wọn máa ń fi wọ́n lẹ̀. Ṣé ó yẹ kí irú yẹn tún máa kó lè máa jáde kó máa lẹ́nu wípé àwọn ní àwọn táwọn fẹ́ jí gbé tó dẹ̀ ń show ojú ẹ̀? Tó because ó mọ̀ pé kò sí, nothing go still happen. So now, how long are we going to continue like this? Because bí gbogbo ẹ ṣe ń lọ yìí kò wá bójú mu mọ́ o. Àfi kí Elédùmarè kó ṣàánú wa. Now, wọ́n ti gbéra tán pé àwọn fẹ́ face ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má fi ṣeré o. Ẹ pariwo wọn síta. Ẹ pariwo wọn síta. A ní rí ju báyìí lọ ẹ̀yin èèyàn wa lórí eléyìí. Ẹ jẹ́ kí n gbọ́ ohun tẹ̀yin rò nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ like, kẹ́ share, kó lè dé ibi tó yẹ kó dé. Ó tún di ọjọ́ mi o, ọjọ́ ire. Ó dàbọ̀.